Náà ló ń ṣe gbá. Ọ̀rọ̀ tí ń sọ gọ́fà ní ìsọ̀rùn o, èyí tó ń sọ gọ́fà náà ló ń ṣe gbá. Ọ̀rọ̀ tó ń sọ bọ́ẹ̀dẹ́ tó mú mọ́ra tí yóò sọ̀rọ̀ o. Ó ti dá mi lójú gbogbo lọ́yà ló máa kọ́ ò bẹ́ẹ̀ ò bá mọ̀ bẹ́ẹ̀ bèrè o. Ladies and gentlemen, let me hear yes àti gbọ́lá bá rí èyí tí mo tún ń gbede. Adéyìnmí ká olókan la, Àyìndé Ògún bá rí wọ́ndà. If you wanna see Barry wonder, you gonna see wonderful. Kọ́ni tó ò fẹ́ kàn ṣàlàyé ẹ̀ka ayé gbọ́. Ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ́ àdúrà yìí o. Gbogbo aláboyún lé tí wọ́n di wọ́n ti ṣe sínú. Béwé ṣe ń bọ̀ o látọ́rí igi pẹ̀lú àṣẹ aláwùrà bí. Tí kò nípa lára ẹ̀. Gbogbo yín lẹ máa bímọ yẹ. Agbóhùn ìyá pẹ̀lú ọmọ ẹ̀. Gbogbo yín lẹ máa bí wẹ́rẹ́. Lọ́jọ́ tọ́mọ tó ti dé.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. Àti gbogbo àwa tí a wà lórí ìjókòó bẹ̀rẹ̀ látòrí bàbá ọlọ́mọ àgbà, bàbá ọlọ́mọ àgbà káfàtà. Mo fún yín lóye yẹn lónìí, bàbá ọlọ́mọ àgbà káfàtà. Allahu Akbar. Akin Brother Nasirudeen Ọláníyan alias Mr. The MD Baba Swas. Ọlọ́run bá gbàdúrà yín jù báyìí lọ fún wa. Gbogbo ohun tí ẹ̀yin náà wá fi síwájú Ọlọ́run tí ẹ̀yin retí lórí Ọlọ́run kó máa dá yín dúró lórí ẹ̀. Ọlọ́run kó jẹ́ kí ó tó yín lọ́wọ́ láìpẹ́ láì jìnnà. Nítorí wá ṣe lóore fún yín, Ọlọ́run kó máa náwó bàjẹ́ síbẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Bákan náà mo kí àwọn ustaz wa tí wọ́n wà ní ẹ̀gbẹ́ wọn bákan náà. Eléyìí ló máa kọ́kọ́ jẹ́ alákọ̀ọ́kọ́ tí a ti tá a máa pàdé. Ó súnmọ́ ká ti pàdé láwọn òkìṣàn kan one way or the other. Wọ́n àbí tọ̀wọ̀tọ̀wọ̀ àbí kí yín ní ìkàlẹ̀. Ọlọ́kọ́jọ́ ọ̀pọ̀ bàbá gbàdúrà tí yín náà jù báyìí lọ. Ìtọ́lọ́ ti ṣe lóore fún yín, Ọlọ́run kó máa nà ọ́ bàjẹ́ síbẹ̀. Ìtẹ́wá ń retí lóore láàárín ẹ̀yin àtọ́lọ́run, Ọlọ́run kó jọ kó bá wa ṣe fún yín, kó bá gbàdúrà yín jù báyìí lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Bisimilahi a'tayna. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar. Mo wá fi ara bẹ́ẹ̀ mo fi kí àwọn stars wa tí wọ́n wà ní orí ìjókòó. Àwọn Yorùbá ní àṣà tiwọn wọ́n á ní eégún ńlá ní ṣe kinní kan. Àfa ńlá òun náà ni a máa fi kí gbogbo àwọn tó wà níkàlẹ̀. Látara bẹ́ẹ̀ mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí àwọn stars wa láti ìlú Èkó káàbọ̀ sí ìlú Àbújá. Wọ́n wá nítorí ọmọ wa tuntun ní òpin tẹ́ ní ṣe látọdún yìí, àlùbáríkà ń wọbẹ̀. Ìyẹn tó wá torí ẹ̀ wá lónìí náà, Ọlọ́run kó jọ kó bá fi àlùbáríkà sí i. Tó ti ṣe inú àlámọ̀rí yín tẹ́ ń dúpẹ́ lórí ní kọ̀rọ̀ ní gbangba ni, Ọlọ́run kó má náwó bàjẹ́ síbẹ̀ fún yín. Ìtẹ́ wá ń bẹ lọ́hùn bí kọ́ Ọlọ́run kó ṣe fún yín. Ọlọ́run àwa wo àsìkò ìbínú wa ṣe ń dùn látara ọmọ tuntun wa tó wá sáyé yìí. Ọlọ́run kó jọ kó bá jẹ́ kó tó yín lọ́wọ́. Tó bá tó yín lọ́wọ́, Ọlọ́run kó máa ṣẹ̀mí yín jábútẹ́. Nígbà míì a máa tọrọ oore, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí ló wù mí. Tó bá wà nù rájà Ọlọ́run, Ọlọ́run àṣefẹ́ nìyẹn. Á lè tún wá fi lọ́kàn báyìí lórí ẹ̀, á tún wá fún lẹ́mìí gbogbo sí i. Ọlọ́run gbogbo oore tẹ́ ń tọrọ tó ń wù yín, Ọlọ́run kó ṣe fún yín ní ọ̀rọ̀ kó jẹ́ kó tó yín lọ́wọ́.
Kó wá fún yín lẹ́mìí gbogbo àti ìfọ̀kànbalẹ̀ tẹ́wàá fi lò ó. Ọlọ́run kó bá wa ṣe ní orí dé ẹ̀mí pin. Gbogbo orí tẹ́ ń retí, Ọlọ́run kó ló kó bá wa ṣe fún yín, tó ń ṣe fún yín kó má náwó bàjẹ́ síbẹ̀. Ọlá iná àtọ́yìnà bisimilahi rahman rahim inna àtọ́yìnà kalikawusar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Wọ́n ló wá àpò méjì àwọ̀ yìí, àwọn fi dúpẹ́ fọ́lọ́. Wọ́n ní kó máa lọ sápò àwọn àfà. Wọ́n ní kélé kó máa wọnú àpò bí àwọn fi dúpẹ́ fọ́lọ́run látàrí orí tọ́lọ́run ṣe fáwọn, látàrí pé àwọn tó wá ń retí oore míì. Ọlá bí náà wọ́n ṣe ń dùn báyìí ṣàdúrà fáwọn yìí, Ọlọ́run kò wọ́n ọlá bẹ́ẹ̀ kó bá àjọ kó tó yín lọ́wọ́. Torí náà bá wá tẹ̀ yín lọ́wọ́, Ọlọ́run kó má nà wọ́n bàjẹ́ síbẹ̀. Má ṣe ní orí dé ẹ̀mí pin, Ọlọ́run má ṣe ní orí dé ẹ̀mí pin. Ìdáwà kàkọ́ fún yín SARS. Wọ́n máa sọ pé tíràwọ̀ bá tàn tán, tàdúrà bá gbà, tàdúrà bá gbà tán, tíràwọ̀ bá tàn, sàtìyà máa ṣẹ̀mí ẹ̀yìn jábútẹ́, sàtìyà máa ṣẹ̀mí ẹ̀yìn jábútẹ́, sàtìyà máa ṣẹ̀mí ẹ̀yìn jábútẹ́. Tàdúrà bá gbà tán, tíràwọ̀ bá tán, tíràwọ̀ bá tàn tán, tàdúrà bá gbà, sàtìyà máa ṣẹ̀mí ẹ̀yìn jábútẹ́. Bisimilahi ìlà. Bisimilahi rahman rahim. Li ila fi Quraysh ila fihim rata shita'i wa sayf. Falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àmín. Àwọn bọ́dà wa tó wà níwájú mi, Alhaj Usas tó o kí yín dáadáa, gbàtẹ́lẹ̀ ìwé wá síwájú tán àrọ́gbọ́n láti bọ̀ tó bá yí tásìkò á mọ̀ tá a ṣe. Ọlọ́run yà á rí pé ẹ ṣe wọ́n kú ìdíje, Ọlọ́run yà á pẹ́ fúnra wa. Ìwọ́n pẹ́ dáadáa báyìí kò ní wọ́n lọ́dẹ ẹnì kọ̀ọ̀kan wa. Ìtọ́nà ti ṣe fún yín, Ọlọ́run tó bàjẹ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. So nígbà tí à ń wo bí ètò yìí fẹ́ bẹ̀rẹ̀, nígbà tí à ń wo, ahlan wa sahlan wa marhaban, welcome. Nígbà tí à ń wo bí ètò yìí fẹ́ bẹ̀rẹ̀, a rí ọlọ́wọ́ ọ̀tún bàbá ọlọ́mọ bíi five and six. Tẹ bá ti rí five, ẹ máa rí six, kẹtọ́ wa lọ máa rí seven. Bẹ́ẹ̀ ni wọ́n ń wọlé. Àwọn náà ni àwọn alájọ wa Abdulhakeem, bàbá Rihanna. Ahlan wa sahlan wa marhaban bikum. Ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ kú dìde. Ẹ̀yin lẹ́ ń ṣe nǹkan agbọ́ tó máa kí ibẹ̀ kú rìn, ẹ̀yin lẹ́ ń ṣe nǹkan. Ìta ti ṣe, Ọlọ́wọ́ òjò kó bàjẹ́. Ìta tó ṣe lónìí náà, Ọlọ́run kó bá pàpà. La hawla wala quwwata illa billah. Nígbà tí wọlé àwọn ustaz wa kan náà tí wọ́n tẹ̀lé wọn wọlé, kí a rí i pé ìtọ́lọ́ ti ṣe fún yín, Ọlọ́run má náwó bàjẹ́ síbẹ̀. Ìtẹ́wá retí lóore, Ọlọ́run kò jọ kó bá a ṣe fún yín ní ọ̀rọ̀. Àti brother Abdulhakeem àti àbúrò wọn tí wọ́n jọ wọlé tọ́jú ustaz, a ṣe iná àti iná kan fún àwọn méjèèjì lápapọ̀. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Àmín. Báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ ètò nípa ẹrú. Gbogbo àwa tí a bá sì wà nínú ilé, ẹ jẹ́ ká bọ́ta. Tá a bá torí bàbá ọlọ́mọ àti ìyá ọlọ́mọ wá sí bíbá yìí ní ọ̀sán tòní, ẹ jẹ́ ká bọ́ síta. Tá a bá rí i pé ìdí ẹ jẹ́ ká bọ́ta, ká wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká wá fi ìjókòó, ká wá fi yẹ́ ìyá ọlọ́mọ sí àti bàbá ọlọ́mọ. Gbogbo wa kọ́ là ń dáná, a lè fi àwọn méjì síbẹ̀ ká máa bá wa mọ́nítọ̀ rẹ̀. Àwa tó kù, ẹ jẹ́ ká tí wọ́n la síwájú báyìí. Ọlọ́run kó má ṣàlàyé fún wa ní àlùbáríkà bẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Sọ ní báyìí, àdúrà bẹ̀rẹ̀ òun náà ni a ṣe, ká mọ̀ sí opening prayer. Gbogbo tí a bá fẹ́ ṣe, kí ọ̀rọ̀ kọ́ fi tọ́ Ọlọ́run síwájú. Tó bá ń dára, àdúrà ni, Ọlọ́run ni kò máa ké sí. Tó bá ń dára, àdúrà bá. Iṣẹ́ ogun ẹ̀ ló máa ń rí tò. Ẹlòmíì adájọ́ pé ọjọ́ kò mọ ní báyìí, nǹkan mi à ń ṣẹlẹ̀. Ọlọ́run, àwa dúpẹ́ tòní.
Bàbá ọlọ́mọ wà láyọ̀, ìyá ọlọ́mọ wà láyọ̀, àwọn ẹ̀gbọ́n tó bá wájú wà láyọ̀, ọmọ wa tuntun wọn wà láyọ̀ àwa, alhamdulilayi. Ọlọ́run àdúgbò ẹ̀ tó ṣe fún wa. Àwa bẹ́ẹ̀ pẹ̀lú àdúrà. Máa pe àwọn ustaz wa, Alhaji Animashaun, kọ́ wá lè wa nínú prayer. Ẹ̀yin ní ká ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa. Wọn náà wọ́n yọ̀ǹda. Ṣe rí ẹni tó bá jẹ́ onímọ̀ àbí tó bá jẹ́ ẹni onílàákàyè, ẹni tó ní wisdom, wọn kì í máa ń fẹ́ wà too forward. Inú ṣe wọn, inú haraka wọn tí mo rí lórí ìjókòó, mo ti rí bẹ́ẹ̀. Ọlọ́run àpọ́nlé tó wà lára yín, Ọlọ́run má yọ kó níta rí ta fi ń pè yín, àwa la mọ̀, Ọlọ́run má yọ kó lára yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. So à ń ṣe àdúrà bẹ̀rẹ̀. Mo rò bí lẹ́yìn bóyá bàbá ìyá ọlọ́mọ àti màmá mọ̀mọ́ wa káà tó ká dúró lórí ẹsẹ̀ wa ká fi gbé Ọlọ́run tóbi. Subhanallah. Ẹ jẹ́ ká máa wí tẹ̀lé mi. Subhanallah walhamdulillah
Walhamdulillah.
Wala ilaha illallah.
Wala ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Wala hawla wala quwwata.
Wala hawla wala quwwata.
Walhamdulillah.
Walhamdulillah.
Wala ilaha illallah.
Wala ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Wala hawla wala quwwata.
Wala hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Illa billahi al-aliyyil azim.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. Tọ́ àdúrà bẹ̀rẹ̀ òun náà ni a ṣe. Ọlọ́run kó má ṣàlàyé bá wa gbà á. Nígbà tá a ti tọ́ Ọlọ́run síwájú, a mọ̀ pé gbogbo ètò Ọlọ́run ti fi ilé wa lọ́wọ́ nìyẹn, tí wọ́n máa ṣe lọ, Ọlọ́run ti yọ̀ǹda fún wa nìyẹn. Ọlọ́run kó wá wọlé abẹ́ bàbá ṣe ń tò ó, Ọlọ́run jẹ́ kó máa bá a mu. Tó báyìí ti ń bá a mu, àwa ta jẹ́ táwa fìjókòó yẹ bàbá ọlọ́mọ sí, káà náà ká cooperate láti tètè rọ́nà lọ. A fẹ́ lò ju wákàtí kan lọ. Mo kọ́ lọ́wọ́ bàbá ọlọ́mọ fẹ́ mú wàdúrà sílẹ̀. Yá Ọlọ́run, mo dúpẹ́ tó ṣe fún mi lónìí. Ìṣe gbogbo èèyàn ló máa ń mọ́jọ́ síwájú. Yá Ọlọ́run, mo tẹ̀ dúpẹ́, a dúpẹ́ tó ṣe fún wa lónìí. A bẹ̀rẹ̀, a mú ọjọ́, ọjọ́ kò, a mú táìmù, táìmù pé alhamdulilayi. Tọ́ Ọlọ́run kó bá wa gbà, Ọlọ́run kó bá wa fi kó bá wa dàpọ̀ máa tó ti gbà. Ọlọ́run la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eléyìí tó kàn ní ètò òun náà ni recitation of the Holy Quran. Wọ́n sì mú wa.
Èkó làwọn ti wá yìí.
Tọ́ wọ́n ní wọ́n àdúrà bẹ̀rẹ̀ tó máa bọ́ sí bíbá yìí, wọ́n àdúrà bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀nà tó lọ ti fún àlámọ̀ rẹ̀ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má yọ kó fún wa. Ìta wa retí lórí Ọlọ́run kó jọ kó bá a ṣe fún wa. Ọlọ́run kó wọ láì tá à ń ṣe yìí, kó jọ kó bá a gbàdúrà nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. So lẹ́yìn eléyìí tó kàn ní ètò òun náà ni àyọkà láti inú Alukur'an mímọ́. So inú àwọn ọmọ, inú àwọn ẹni tí ó bá wa ka Alukur'an yìí náà, inú àwọn ọmọ wa ni, ká fi lè mọ̀ pé ó dáa ká máa fún ọmọ lẹ́kọ̀ọ́. Both Western and Islamic education, they are very very essential in our life. Ọmọ tó bá lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, Tó tún wá lẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ tayé, irú ọmọ bẹ́ẹ̀ kò ní ṣépè fáwọn òbí ẹ̀ lọ́jọ́ iwájú. Ó sì dáadáa bá ń ṣe prógámù báyìí, ká máa jẹ́ kó máa kà níwájú wa, kó máa ní ìgboyà. Àwa tá a dúró tá à ń sọ̀rọ̀ yìí náà, stars wa gbogbo tá a dúró yìí náà, ibì kan láti bẹ̀rẹ̀ ká máa ka opening Quran. Ó yá, ìwọ náà wá ka, wọ́n ṣe competition Quran yìí, ó yá, wá ṣe quiz yìí, bí eré bí eré, bí àwàdà bí àwàdà ló fi di òun. Látara bẹ́ẹ̀, ọmọ wa tí ó bá wa ṣe eléyìí, tí ó bá ka àyọkà ní alukur'an, òun náà ni Sheikh Tijani Ọláníyàn. Falyatafaddal mashkura. Oya, ta'al huna, aina ant? Ta'al, tafaddal. Masha Allah. Ikra qira'atan mujawwadan. Right? Tijani, right? Qira'atan mujawwadan. Falyatafaddal mashkura. Naam, bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إن كنتم في ريب من البعث فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من نطفة ثم من علقة ثم من مضغة ثم من مضغة مخلقة وغير مخلقة لنبين لكم. ونقر في الأرحام من يشاء إلى أجل مسمى ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا. وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت أنبتت من كل زوج بهيج. صدق الله العظيم.
Allahu Akbar. At-takbir. At-takbir. Ah, Masha Allah. Ah, Sheikh Tijani, máì tí lọ. Ta ni orí rẹ̀ òwú nígbà tó ọmọ yìí ká Al-Qur'an? Orí tèmi wú o. Orí mi wú gan. Ó dẹ̀ wù mí. Bẹ́ẹ̀ kí èmi náà mọ Qur'an ní kà báyìí. Táwọn ọmọ mi náà mọ Qur'an ní kà báyìí. Ah, iye ogun ẹ̀ Ọlọ́run máa ń ṣe fún oore ni, Alhamdulillah. Kó tó wá lọ, á gba owó. Bàbá ọlọ́mọ, ẹ kọ́kọ́ dìde náà. Bàbá Tìjání, ẹ kọ́kọ́ dìde náà. Ẹ sọ pé alhamdulillah. Kì í ṣe gbogbo èèyàn tó bá kò síta báyìí pé kó wá ka alukur'an lójú bàbá rẹ̀ àti lójú àwọn tí kì í ṣe bàbá rẹ̀. Ó yẹ sìn òjú tó mọ̀ wá àbí ọ̀mí tí ò mọ̀ wọ́n pọ̀ bíbá yìí náà bákan náà. Ó dẹ̀ gbé alukur'an. Ọmọ bí a máa ṣe wàmá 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 tẹ́gbẹ́ yìí gan ẹ fọwọ́ bojú ni. Ẹ kọ́kọ́ dúpẹ́ fọlọ́ nǹkan mọ̀ eré alukur'an ké níwájú àwọn àfa tí ò ṣe wàmá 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 wàmá. Bàbá rẹ ní àfa lọ jókòó, mo ti try. Ọlọ́run ò dójú tì í kí owó tẹ̀ ń ná, Ọlọ́run ní kó fún un. Alhamdulillah. Ọmọ kan wà lábẹ́ ọ̀rọ̀ yẹn tẹ́bi lè mọ orí. Òun ni àkọ́bí bàbá rẹ̀. He is now 22 years old. Bá a ṣe kọ́ ní alif bá a ta àṣà jim ha ha kò dá a mọ̀. Both is 21 years old, 22 years old now. Àwọn tó wá kéré tó jẹ́ number 6, number 7, number 8, wọ́n ti ka Quran. Wọ́n jọ bẹ̀rẹ̀ nígbà kan náà ni, níwájú wa náà ni. Ó yẹ báyìí nísìnyí kẹ́lẹ́ mọ̀ pé so látara bẹ́ẹ̀ kẹ́lẹ́ bá àwọn rírì òótọ́ náà wọ́n bá ṣe fún yín ni. At his age, ó gbé Alukur'an dání, ó yẹ kó ti memorize àwọn suras tó pọ̀ ní Alukur'an. Àánú Ọlọ́run ni. So látara bẹ́ẹ̀, just to thank Allah. Ah, this my son, they call him to come and recite Quran in front of everybody. Ah, alhamdulillah, and he recited Quran correctly with Quranic intonation. So just to thank Allah and the people that will support you, starting from Alhaji Akeem, And others too to support you and say, "I thank Allah for you." So alhamdulillah, bẹ́ẹ̀ kí lẹ́bi dúpẹ́ síwájú Ọlọ́run. Bí ọmọ yìí rí Alukur'ani kà, wọ́n ní owó ilé owó Alukur'ani ni báwọn fi dúpẹ́ pọ̀ orí Alukur'ani kà.
Àwọn alájà tí wọ́n ń wọ̀.
So Hannah too, she said, thank God he recited Al-Quran correctly. Even her sister, she also said that yes, Tijani recited Al-Quran, my sister here, and Ustaz Adibashaw too. They all thank Allah for Mr. Olaniyan. May Allah continue to be with you all. May Allah answer all your prayers. Ilé ìta wá ṣe yìí, adúpẹ́ fọlọ́ lórí ẹ̀. Ọlọ́run kó jọ kó má náà bàjẹ́ síbẹ̀. Adúpẹ́ fọlọ́ ni. Wala la hawla wala quwwata illa billah. Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ náà kí wọ́n ṣe oríire fún wa. Gbogbo plan wa lórí wọn bẹ̀rẹ̀ látòrí Awal, Tijani, Mukhtar, Abdulhamid àti Hajj àwa tuntun tọ́lá yẹn ìjọba fún wa, tọ́lá yẹn ìpèsè fún wa yìí. Ọlọ́run kó jẹ́ kí àwọn ọmọ náà kí wọ́n yàn kí wọ́n yàn ẹ̀dá bá ti dé yẹ. Tó adúpẹ́ lórí tọ́lọ́ ṣe fún wa yìí. Àwa tọrọ bẹ́ẹ̀ gba àwọn ọmọ wa, ọlọ́jẹ́ kí wọ́n yàrá òun tá a fi wá tọ́ wọn tí wọ́n fi lálùbáríkà tó gbogbo èròǹgbà tó fi mú tọ́lọ́run bá fi mú iṣẹ́ abẹ́rẹ́ kọ́nà kó dà lé wa lọ́wọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim. Tọ́. Tọ́ alhamdulillah. Sallu ala nabi karim. Eléyìí tó kàn ní ètò òun náà ni ọpẹ́ ìdúpẹ́ fún Ọlọ́run látàrí pé ìyàwó mi wù ú, ó sọ ọ́ rí ṣé o gbìyànjú tó bá rù bẹ́ẹ̀ lọ́nà ló máa ń ní opportunity àti lè deliver ní ọjọ́ tí ọjọ́ òkúnlẹ̀. Ṣùgbọ́n ní ìyọ̀ǹda Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ní kí wọ́n rúre kí wọ́n sì sọ ọ́ rí. Agbóhùn ìyá, agbóhùn ọmọ, inú oore tọ́lọ̀ máa ṣe fún yàn ni. Nígbà míì ẹlòmíà lọ sí hospital, bó ṣe lọ yẹn ẹlòmíì gèdè gbé fọ́, kómi tún dànù, àbí kómi má dànù kí gèdè gbé fọ́. Á rí i pé àánú Ọlọ́run ni. Agbóhùn ìyá, agbóhùn ọmọ, oore ni. Látara bẹ́ẹ̀, bàbá ọlọ́mọ tó máa bọ̀ wá jókòó, àwọn wá ṣe ìdúpẹ́. Àwọn SARS wa tí wọ́n bá wa ṣe léyìí, àwọn náà ni Sheikh Al-Ustaz Abdulkadir hafidhahullahu ta'ala. Àwọn náà bá wa ṣe ètò eléyìí, wọ́n bá wa ṣe ìdúpẹ́. Látara bẹ́ẹ̀, falyatafaddal mashkura.
صلوا على النبي الكريم، صلوا على النبي المصطفى. العلماء والأفاضل ولأباه الأكرم والأمهات البررة والجلاس الأعزاء، أودي إليكم أرقى تحية وأجمل السلام يافو من قلبي قائلا السلام عليكم ورحمة الله وبركاته.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Láì nípa ara wa ní àkókò, a kí àwọn àfáà wa tí wọ́n bẹ́ ń kalẹ̀, a kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ ń bẹ́ ń kalẹ̀, a kí ẹ̀yin ìyá wa tí ń bẹ́ ń kalẹ̀, àti gbogbo ìjókòó wípé ìkẹ́ Ọlọ́run ọ̀là ọlọ́kun wa bá ẹnì kọ̀ọ̀kan wa. Nàmúdùrú à ń dá ọpẹ́ fún Ọlọ́run. Ìsàmọ́ta àléyìnà haimata alhamuni. Ọba yìí lọ́ba tó ta àṣìá ìdùnnú tẹ́ǹtì tá a ta yìí, tẹ́ǹtì ìdùnnú ni Ọlọ́run ló ta lé wa lórílẹ̀-èdè. Salawatullahi àlékún kí Ọlọ́run wasalamuhu àti ọ̀là Ọlọ́run alákàìrí kálíkì yìí kó máa bẹ́ẹ̀ tó fi ń lóore jù nínú ẹ̀dá Ọlọ́run yà ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlìkọ́ yìí fi ìdá àdìsí yìí ẹni tó ń sọ fún wa nínú ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bíi pé Ọlọ́run nǹkan tọ́lọ́ ṣe fún yàn lọ́mọ yìí, ọmọbìnrin ni àbí bẹ́ẹ̀ kọ́? Alhamdulillah. Oní máa ń dáná sílẹ̀ àwọn ibùnà tún gbogbo ẹ̀ tọ́lọ̀ bá fún lọ́mọbìnrin wá sàrọ́ ha wá àsìbágà àléyá dáná sílẹ̀ àwọn mẹ̀múnà tán wá mẹ̀sánà tán mí nà náà lílà àlìjánẹ́tì. Pẹ́ tọ́lọ̀ bá fún lọ́mọbìnrin, oríire àlùjọ́nà lọ́lọ́ ńlá kalẹ̀ fún mi.
Ẹ tọ́lá wá fún lọ́mọbìnrin tó wá náwó lé lórí, tó ń ṣèkẹ́ ọmọ náà, tó ń tọ́jú ọmọ náà látàrí ẹ̀sìn Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi
Wọ́n ní ká nátìlà wú ó ti ń bẹ fúnra àwọn òbí náà mẹ̀múnà tán ìfọ̀kànbalẹ̀ wà mẹ̀sára tán àti ìrọ̀rùn mínà náà ila àlìjánátì tí ó làákúrò ń bi náà tí ó fi wọ àlìjánà. Àlékún kan náà kó máa bá Ànábì wa Muhammad àtàrà ló ń ṣe Ọlọ́run. Àkí àfáà wa láti ìlú Òṣòdì, Èkó làwọn ti wá, Èkó lèmi náà ti wá. Èmi ò gbé l'Àbújá, ìṣẹ̀délé ni ní iṣẹ́ alábìkúndínlá ti là, èmi ṣẹ̀délé ni ní iṣẹ́ alábìkúndínlá ti là. Ìyá bẹ́ẹ̀ náà ni pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run, àmọ́ o Èkó lẹ́yìn ti wá, Èkó lèmi náà ti wá, léyìí tó túmọ̀ sí pé ní Èkó pàdé Èkó l'Àbújá.
Allahu Akbar.
Ọlọ́run ní bá orí náà jẹ́.
Àmín.
Àwọn bàbá ṣé Muhammadu Al-Awwal, àlékún àforíjì Ọlọ́run, àlékún òkè Ọlọ́run, àlékún ìbùkún Ọlọ́run, Ọlọ́run bá a ṣe fún wọn.
Àmín.
Ọ̀nà tẹ́lẹ̀ náà gbà lókù, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn ìyá tiwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá gẹ̀ wọ́n.
Àmín.
Ìyá àti bàbá ti lọ, Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́.
Àmín.
Tó kárò pé ẹnì kọ̀ọ̀kan wa, bisimilayi kúlú wàlá, bisimilayi rahman rahim, kúlú wàlá ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ọlọ́run wa ní ba sáà jẹ́ mọ́ yín lọ́wọ́ àti ìgbà àti àgbà, Ọlọ́run ní bá kọ̀kọ́ jẹ́ mọ́ yín lọ́wọ́ bẹ́ẹ̀. Ọlọ́run Al-Qur'an al-Karim. Nítorí tí bá gbàgbé mo rántí gbàjọ pàdé lẹ́sìn náà láàyè yìí ni níbi ìkómọ tá a ṣe gbẹ̀yìn láàyè yìí, Abdulhamid tó bàbá ọlọ́mọ ló sùn yìí, àwọn ọlọ́bí dání. Allahu Akbar, Ọlọ́run àwọn ọlọ́wọ́ dà sí. Akẹ́ àfa wa tó ń darí ètò, Ọlọ́run má bohùn náà jẹ́.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-aliyyil. Kọ́rọ̀ máa wá pọ̀ ju lẹ́tà lọ, kádírẹ́sì máa pọ̀ ju lẹ́tà lọ. Akíbàbọ̀ ọlọ́mọ tó já sí pé ní ètò Ọlọ́run ṣe fún wọn lónìí yìí àti ìyá ọlọ́mọ orí ìkọ́ni tó já sí pé ní Ọlọ́run tí ṣerú bẹ́ẹ̀ fún wọn ní tẹ́lẹ̀.
Allahu Akbar.
Tọ́wọ́ àwọn ìpè ní a mo ní rìlẹ́ǹtì sẹ́ẹ̀, táwọn bá tiẹ̀ rìlẹ́ǹtì wọn lọ, èmi ò gbá o, kò tí ì tó sẹ́ẹ̀, à èmi ò tí ì rí, èmi ì tí ì rí tèmi, à gbogbo eléyìí ẹ̀ kó lọ lú yìí ni, ẹ̀ kó lọ lé yìí ni, eléyìí náà ẹ̀ kó lọ lé yìí ni. Àmọ́ ẹ ṣe sùúrù, Ọlọ́run wá ṣe létí Ọlọ́run náà fẹ́ adúpẹ́ fọlọ́run. Ọlọ́run á ba orí mi jẹ́. Akí bàbá ọlọ́mọ àgbà, àwọn náà ni wọ́n dìde tí wọ́n ń lọ yẹn. Bàbá ọlọ́mọ àgbà ni wọ́n mú ní pé mo pàdé àwọn náà ní àyè ilé sí tá a fi kí wọ́n gbé àwọn bàbá ọlọ́mọ àgbà. Ọlọ́run dákun àti ìyá wa tí wọ́n gbé ọmọ dání, Ọlọ́run jẹ́ kí ẹlẹ́mìí ṣe gbogbo ilé tó kù. Ọlọ́run ní ṣe lé láṣẹ mọ́ o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil. Akí àwọn Alájí wa, àwọn bọ́dà wa Abdulhakeem, àlékún àánú Ọlọ́run kó lè tọ́lọ́run ti ṣe máa pọ̀ sí i. Àlékún ìbùkún Ọlọ́run kó lè tọ́lọ́run ti ṣe Ọlọ́run jó máa pọ̀ sí i. Gbogbo tó wá ń wọ̀nyí náà lọ́kàn nínú orí ọlọ́pàá Ọlọ́run náà tó fẹ́ báyìí, mo fẹ́ báyìí, ọlọ́ba àṣírí rọrùn. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní ká dúpẹ́, bẹ́ẹ̀ sì nìkan tá à ń pè lọ́pẹ́ Ànábì wa Muhammad ó sọ fún wa, bẹ́ẹ̀ sì ní ayé Al-Qur'an à ń tọ́ka wa, ojú wa sí nǹkan tá à ń pè sọ pé súrà tí àfa wa kà nígbà tó ní kó káyà àná Ọlọ́run, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhan nasu in kuntum fi raybin minal ba'si fa inna khalaqnakum min turabin summa min nutfatin summa min alaqatin summa min mudghatin mu'allaqatin wa ghayri mu'allaqatin linubayyina lakum wa nuqirru fil arhami man nasha'u ila ajalin musamma summa nukhrijukum tifla summa litablughu ashuddakum wa minkum man yutawaffa wa minkum man yuraddu ila arzalil umri likay la ya'lama min ba'di ilmin shay'an wa tara al-arda hamidatan fa iza anzalna alayha al-ma'a ihtazzat wa rabbat wa anbatat min kulli zawjin bahij dhalika bi anna Allaha huwa al-haqq wa annahu yuhyil mauta wa annahu ala kulli shay'in qadir. Sadaqallahu al-azim. Akí àwọn àfa wa tẹ́ni kọ́ ṣàdúrà bẹ̀rẹ̀ tí wọ́n ti sí yín padà ìpè ẹ̀dàgbọ̀n yìí náà ní kẹ́ ẹ ṣe ẹ̀yà kí wọn, ọlọ́ba kí jù báyìí lọ. Láì wá ní yọ pé à eléyìí ò kí mi, kò kí mi, gbogbo jókòó la kí akọ́kùnrin, akóbìnrin, akọ́mọdé, akí àgbà lẹ́ẹ̀kan sí kàṣàlámù àlékún ọlọ́run ti láyọ̀ bára kàtúbù. Ẹ ní nǹkan tó ń jọ pé Alhaji wa Abdul Rasheed, iṣẹ́ alábi kúrúdà ti là nǹkan kan ní tó já sí pé ní àṣùkùrù kéèdùn lè nà ìmátí Wa jasbun liman ba'uda kama qalahu sallallahu alaihi wasallam. Ó ń ṣe Ọlọ́run ní ẹ̀rí ọpẹ́ dúdú tẹ́ rí ni kébùn lè nàhìmátì, nǹkan kan ní táwọn fi ń di orí mọ́lẹ̀. Wa jasbun liman ba'uda, ó sì jẹ́ gbọ̀gbọ̀, ó jẹ́ ọ̀pá táwọn fi ń fa orí mọ́ra. Kọ́lọ́wọ́n ọlọ́pẹ́ tí gbogbo àwọn ẹni rójú tọ́lọ́ fi wá ṣe yìí, ọlọ́mọ àbòrí ẹnì kọ̀ọ̀kan wá jẹ́.
Àmín.
Tábà sọ pa ọpẹ́, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, àmọ́ nǹkan tó ń jẹ́ ọpẹ́, ìró ẹni tó já sí pé ní ẹlòmíì ti ṣègbéyàwó gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe tí látọ̀dún tẹ́ ti ṣe tọ́lọ́run yọ̀ǹda tó yọ̀ǹda yìí, ìjọ náà lẹ́lòmíì náà ṣe dèní Ọlọ́run tí yọ̀ǹda wọn fún wọn. Èyí tó lọ́wọ́ wá ṣe fẹ́yìn yìí kò ń ṣe mímọ̀ ṣe orí Ọlọ́run ni. Ẹ bẹ̀rẹ̀ lẹ́yìn nìkan láti lu mábàáyọ̀ jẹ́, ẹ ń bọ̀ bẹ́ẹ̀ wí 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 wí, ẹ kúrò bẹ́ẹ̀, ẹ lọ mọ́sàkú, ẹ kúrò bẹ́ẹ̀, ẹ gbé lásàbújá. Ó lé náà wá ń lékún láti gbani, ó dìyàwó, ó dọlọ́mọ, ó wá di pé ní à ẹ̀yin náà ti wá ń wúru funfun díẹ̀ díẹ̀ ní àgọ́ báyìí nísìn, àgbà ń dé lọ́nà òní. Lọ́lọ́ wá ṣe àwọn àyà lóbi wa Muhammad. Gbogbo eré tí Ọlọ́run bá ṣe yìí kò ń ṣe mímọ̀ ṣe yìí fúnra ara yín bí ó ṣe pé ní mo fẹ́ Ọlọ́run ni. Arábìnrin kan òun fẹ́ bímọ ń tiẹ̀, ọmọ tó wá fẹ́ bí yìí, wọ́n sọ fún ìyá ọlọ́mọ pé push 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 báyìí ló bá pin, ló bá jáde láyé, ló bá lọ sí toyúntoyún. Látàrí pé orun tọ́lọ́run bá máa ń ṣe orí ògbójò yìí ni. Ìgbà kan sí tán, àbúrò ìyá ni tó ń bẹ ní nọ́ọ̀tì ló bá wálé. Ìgbà tó wálé ló ní àfọ̀lẹ́ ṣe ṣe àǹtí òun ọláwọn sí ni ẹ bá má sí toyún toyún. Lẹ́yìn ọjọ́ kẹta, ìgbà tí wọ́n máa lọ kú sáré, wọ́n máa fi lọ la inú ìyá ọmọ mọ́ ń ṣẹ̀mí nínú ẹ̀ ni. Ọmọ ẹ ló ń pè lẹ́ni ìtàn, orúkọ sì ní túmọ̀ lẹ́ Yorùbá. Bàbá sẹ́yìn ní Babátúndé, ẹ lọ kíyèsí bí bàbá bàbá rẹ̀ ló kú gbà ní, àbí bàbá ìyá rẹ̀ wọ́n á fún lórúkọ ni, àbí Yétúndé irú wo bá ní wọ́n á fi kún fún un nígbà àkọ́kọ́ tí akúlá bí òun ẹja fún Yétúndé kún. Èyí tọ́lọ́run wá ṣe fẹ́yìn yìí, oore kan ni tó já sí pé ní olówó ò lè ríra. Àwọn bá yín dúpẹ́ pé ní amúdánlè rọ́bì, adúpẹ́ fún Ọlọ́run, súnmọ́ sàlámà lẹ́yìn ìgbà nìkí Ọlọ́run ala habibi Muhammad tó akọ́mọba ànábì wa Muhammad. Jẹ̀sílù ṣukuri, jẹ̀sílù hamudin, ọpẹ́ tó rẹwà, ẹ̀yìn tó rẹwà, múlùtẹ́sí mánì lẹ́sìlì jalali, àríkí méjèèjì kó máa jẹ́ ti Ọlọ́run ọba àlekè ọlá. Ìdí wo la fi ń dúpẹ́ mí fárí àti ìyá omi wàlẹ̀ hamani? À ń dúpẹ́ látara ìdùnnú tí Ọlọ́run bá ṣe fún bàbá ọlọ́mọ lẹ́ni wàlẹ̀ hamani àti ìfọ̀kànbalẹ̀. Ojú ìyá ọlọ́mọ tutù ìbẹ̀rẹ̀ ẹ̀ tó bá tiẹ̀ ṣe mímọ́ sí yìí yọ̀ǹda mi, ojú ìyá ọlọ́mọ ti tutù báyìí nísìn ìgbà dúpẹ́ ní fárí àti ìyá mi wàlẹ̀ hamani. Ọba tó wá ṣe bàbá ọlọ́mọ ẹ dìde lẹ̀ má bínú, àfáàlú ní ẹ dìde o, àwọn ṣéwù ní ẹ dìde, ẹni ẹ dìde, ẹ dákun, ẹ jẹ́ àkọ́kọ́ gbé látọ̀dọ̀ tí ẹ bínú pé bàbá kí lẹ fi dúpẹ́, kí lẹ fi dúpẹ́ èyí tọ́lọ́run bá ṣe yìí. Àwọn ìbánilẹ́rù ní kọ́kọ́ gbẹ́rù rẹ̀ kó tó ké mo fẹ́ àwọn bàbá ọlọ́wọ́n ní 1,000, àwọn ọmọ líle ìtọ́lọ́ iṣẹ́ jòkó, àwọn ṣéwù wọ́n ní 500, àwọn fi support. Èmi yìí náà, èmi náà fi 500 mo fi support yẹ. Aláàjì wa Alakim, Aláàjì wa Alifa, àwọn bàbá ọlọ́mọ àgbà yá wa àti ọlọ́mọ ẹ̀sìn ju ẹmú tí ń dání ẹjẹ́ fi tí síbí náà àná sí lọ́jà àmọ́ lórí tọ̀dọ̀ yín náà. Ọwọ́ bàbá ọlọ́mọ là ń gbà lọ́wọ́ bàbá ọlọ́mọ àgbà. Ẹ dúró, mo gbà á, wọ́n support ọkọ wọn. Bẹ́ẹ̀ ni mo ti àwọn ìyá náà ti mú tiwọn wá báyìí àti àwọn àbúrò rẹ̀. Aláàjì wa kílẹ̀ bàbá, Aláàjì wa níwáṣà ọtún mú tiwọn wá. Aláàjì wa Abdulhakeem ṣẹ́ẹ̀tì fún ránṣẹ́ wá ókè ẹ̀hẹ́n, àwọn ni wọ́n fi lé àti àfọ Ismail tí wọ́n dé bá lẹ́nu ètò. Èyí tá à ń ṣe, you are accumulating money for thanksgiving. So whenever you want to bring, just bring it right now. Inshallah, bi kudratillah. May God bless all of us. Èyí tí à ń ṣe yìí, à ń gbowó ọpẹ́ ní kọ́lọ́ máa ń ṣe ìyọnu sí fún wa, kó lọ́nu sí ìbéèrè wa. Because all praise due to Almighty Allah subhanahu wa ta'ala. Ìyá ọlọ́mọ náà, ẹ dákun, ó bàbá ọlọ́mọ, ẹ afẹ́ òbí bàbá ìyá ọlọ́mọ máa nà yín lè ní one, two, àwọn alájí wa yẹn ní ₦1,000, 3,000, thanks so much, 4,000, 3,000 yìí, 4,000, 5,000, five seven. Ẹ dákun, ọlọ́run tóbi o. Bàbá ìyá ọlọ́mọ ló wí ni àwọn náà lápàdà gbé fún ìyá ọlọ́mọ. Kí lẹ fi dúpẹ́? Ọba tí o sọ pé push push ó pin abayé dúpẹ́ o. Tẹlifà ni wo mo push wọn jáde ó ti rẹ̀ mí, mo push wọn, àwọn fẹ́ ṣe sọ́jú, àwọn fẹ́ ṣe wà lá.
Àwa wa sọ pé àwọn tó support ìyá ọlọ́mọ, kébí náà má gbàgbé 500 tí mo sọ pé mo fẹ́ mú kalẹ̀. Ẹ̀hẹ́n. Bóyá Aláàjì wa Abdulrahman Rasheed, wọ́n máa support ìyàwó wọn àbí wọn ní support ẹ̀, àmọ́ báyìí nísìnyí. Wọ́n support wọn o, bẹ́ẹ̀ ni ọjà tí túwákù wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n support ìyàwó wọn. Àyàwó sọ pé 1,000 ẹ wọ́n ṣe stock exchange. Ẹ àbá sọ pé alájà bàtí ní 1,000. Ìgbà tí bàbá ọlọ́mọ fẹ́ fọlẹ́ lẹ́kọ̀ọ́ mú 1,000 lẹ̀, ìyá ọlọ́mọ ní ya half of it. You see, ìyá ọlọ́mọ náà sọ pé 1,000, wọ́n sọ pé èmi náà ṣe fún ẹkú tápátá. So ìyá wa àgbà, Ọlọ́run fàlùbáríkà sí gbogbo tó lọ ti jáde wá, kọ́lọ́ ń dákọ̀rọ̀ bí ọpẹ́ bí ọpẹ́, Ọlọ́run á ti tán lé ẹnì kọ̀ọ̀kan wa lọ́la yà Al-Qur'an al-Karim. Ètò Ọlọ́run ṣe fún wa, ìyá Ọlọ́run kúrò làhùnmá máríkà lè mọ́lìkì tuuti lè mọ́lìkà man tasha wa tanzi'u lil mulka mimman tasha wa tu'izzu man tasha wa tuzillu man tasha biyadikal khairu innaka ala kulli shay'in qadir. Ọba tó ní gbogbo orin lọ́dọ̀ kó dákun ní ẹnì kọ̀ọ̀kan alájọ máa lékún, ìdùnnú akọ́lọ́jọ máa lékún, ayọ̀ akọ́lọ́jọ máa lékún. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàtà náà bá tún gbéra àtàwọn ṣéwù àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ẹlòmíràn wá láti ìlú òkè tó wá sáàyè yìí, gbogbo ẹ tó wá súnmọ́ náà, ìrìn àjò ni. Kódà bí tá a ti wá l'Àbújá nísìnyí, ó jìnnà síbi díẹ̀ o. Kálẹ̀ kó ni kódà a lè lo 1 hour lẹ́nu bẹ̀yẹn síbí nítorí ó dọ̀bù Èkó. Èyí tá a dún yìí, kọ́lọ́ dákun, Ọlọ́run má ṣe ní àbímọ fẹ́ni kọ̀ọ̀kan wa. Kọ́lọ́ wá wọlé àwọn nǹkan tó ń jẹ́ ọpẹ́ níwájú Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí ọmọ wa yìí pẹ́ láyé. Ọlọ́run jẹ́ kí ọmọ wa yìí pẹ́ láyé. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọmọ wa yìí gùn. Lọ́la ya Al-Qur'an al-Karim. Ẹja àtẹ́wọ́ àdúrà, gbogbo ká tẹ́wọ́ àdúrà. Ẹ̀yin àgbàlagbà, ẹja àtẹ́wọ́ àdúrà. Gbogbo ẹni tó bá ìyá ọlọ́run náà fẹ́ ṣe, gbogbo ẹni tó bá fẹ́ dúpẹ́ owó ọpẹ́ la gbà yìí, a ṣe Suratul Fatiha. Kọ́lọ́ wọlé pé ní súra ọpẹ́ ni sẹ́yìn dábẹ́ Ayatul Qur'an, Ayatul Kursi, àbọ̀ Ummul Qur'an, Suratul Fatiha. Kọ́lọ́ máa ṣe ọ̀la Suratul Fatiha yìí, gbogbo oore tó bá lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó bọ́ sílẹ̀. Ọlọ́run la Fatiha àtàtún fẹ́ ké ibà kan náà, èyí tá a mọ̀ lóore, Ọlọ́run wọlé àjókòó ìkọlọ́ ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run wọlé ọmọ tuntun yìí tí ò lẹ́sẹ̀ lọ́rùn, tẹ́nì kan bá fi lè wá nísìnyí tó ní à gbogbo ẹ̀ tẹ̀ wá ń bí ẹ̀ṣẹ̀ mi, àmọ́ ní à onírọ́ ni ẹ́. Tí gbogbo ọba ti ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ọlọ́mọ yìí ṣẹ̀ ẹ́, a máa ní owó ti parọ́, a máa fi ẹ̀ dìbì tiẹ̀. Kọ́lọ́n dákun, kọ́lọ́n wọlé Fatiha yìí, orí ẹnì kọ̀ọ̀kan wa, àníyàn ẹnì kọ̀ọ̀kan wa, orí ẹnì kọ̀ọ̀kan wa lọ́jọ́ máa lékún. Ẹjọ́ àjọ ká bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Aka bismillahir rahmanir rahim. Al-Qari'atu al-Karimu wal-Qari'atu al-Kafi wa ma adraka mal-Qari'atu al-Fattahu yawma yakunu an-nasu kal-farashi al-mabsusi ar-razzaqu wa takunu al-jibalu kal-ihni al-manfushi al-wahhabu fa amma man thaqulat mawazinuhu al-ganiyyu fahuwa fi 'ishatin radiyatin al-mu'ti wa amma man khaffat mawazinuhu al-basitu fa ummuhu hawiyatun al-hannanu wa ma adraka ma hiya al-mannanu narun hamiyatu. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa nasir al-haqq bil-haqq wal-hadi ila siratal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Wala quwwata illa billah. Àwa kí gbogbo kálukú wa náà pẹ̀lú látòrí bàbá ọlọ́mọ, ìyá ọlọ́mọ, ọ̀rẹ́ bàbá ọlọ́mọ, ọlọ́wọ́ ọ̀tún bàbá ọlọ́mọ, and everybody as well. We thank you all. Àtàwọn tó ṣẹ̀ wọlé náà, a kí gbogbo yín. So thank you so much. Okay, Malam Mohammed, we really appreciate. Baba Mohammed, our Malam Mohammed, Malam Mohammed, welcome. We really appreciate it. May Allah reward you abundantly. May Allah continue to bless you. May He answer your prayers. Huh? What, Brother Uzozi? Okay. Brother Abel. Okay. Okay, Brother Uzozi. Then Brother Abel. I greet you all. I've been seeing Brother Abel since. I think Brother Uzozi just entered as the program was going on. Now, Brother Dari, a kí àwọn náà. Ẹ̀rọ torí Dari yẹn Yorùbá tiwa nìyẹn. A gbọ́dọ̀ máa pè mú sí nígbà tó kúrò yẹn dà o. Orí Dari yẹn ti wá. So Brother Uzozi, we not see your hand here.
Just to appreciate. He has been throwing. Hey, mashallah. I'm very sorry o. Sorry, forgive me. Eh? May Allah be with you all. May He continue to bless you. May He continue to answer your prayers. All what Allah has done for you all, may Allah continue to bless them for you. La hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Now, I will like to call Awal. I think he's around, abi? We have something to present before we now listen to the lecture. Awal.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. يا أيها الذين آمنوا, O you who have believed, ادخلوا في السلم كافة, and enter into Islam completely and deeply. ولا تتبعوا خطوات الشيطان, and do not follow the footsteps of Satan. إنه لكم عدو مبين. Indeed, to you is a clear enemy. يا أيها الذين آمنوا, mo pè ẹ̀yin gbogbo olùgbàgbọ́ òdodo, ادخلوا في السلم كافة, ẹ wọnú Ìsìláàmù ní pípé. ولا تتبعوا خطوات الشيطان, ẹ má tẹ̀lé ìlànà èṣù. إنه لكم عدو مبين. Dájúdájú èṣù ọ̀tá tó fojú hàn ló jẹ́ sí yín. صدق الله مولانا العظيم.
Allahu Akbar. At-takbir. At-takbir. Ah, Malam Awal. Ọ̀làníyàn. Ah, wáàsí ńlá ló ṣe fún wa lọ́sàn-án yìí. A rí i pé great lecture òun náà ló ṣe fún wa yìí. To me, I can iron out three benefits or three advantages from what he just recited now. This is just a verse from the Holy Quran. He said, "O you who believe," that is the believers, you should have faith in Allah. We should have faith, we should believe in Allah. Whatever we are doing, we should have belief. That's number one. Number two, he said we should not follow the footsteps of Shaitan. You can see now. Then the third one, Shaitan himself is our enemy. Clearly, he's our enemy. So these are the three advantages I can derive from what you just recited now. May Allah continue to be with you. Ayé ká dúpẹ́ fọ́lọ́run lórí nǹkan tó mọ̀ ẹ́ kà fún wa. Jàmbá ẹ̀já ṣe alhamdulillah. Ẹ̀já ṣe alhamdulillah. What can we give this boy? Just to compensate him. At least to make him, just to motivate him in case of another time. To motivate. This one is just for motivation. Whatever you are giving him, Allah will bless you in multiply, in multiple. Aha. Látara bẹ́ẹ̀, ká máa sọ pé Kùránù Rọ́bì, Kùránù Rọ́bì, Kùránù Rọ́bì, Kùránù Rọ́bì, hudan wa nuran li kulli qalbi. Kùránù Rọ́bì, Kùránù Rọ́bì, Kùránù Rọ́bì, Kùránù Rọ́bì, hudan wa nuran li kulli qalbi. For our newborn, may Allah protect her for us. So we cannot be saying Amin alone. You put something on the table. This one is to protect, for protection. Yes. You cannot just say no Amin ordinarily. So what we are doing now, nǹkan tá à ń ṣe nísìnyí, òun náà ni owó òṣọ́ fún ọmọ wa. Nǹkan tá a bá ní ká fi ṣe ìṣọ́, ká fi ra ìṣọ́ fún ọmọ yìí. Kò sí tó kéré níwájú Ọlọ́run, kò dẹ̀ sí tó pọ̀ jù. Bàbá ṣe fi sílẹ̀, a mọ̀ pé Ọlọ́run la ṣe fún. Ìṣọ́ òun náà la fẹ́ tọrọ fún ọmọ wa báyìí. Bàbá ọlọ́mọ, kí lẹ́ fi tọrọ ìṣọ́ fún ọmọ wa tuntun?
Bí ẹni tọwọ́ bá kù, ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò. Kí Alhaji wa Abdulhakeem káànà máa tọwọ́ bọ àpò kejì kó wá ṣe déédéé. Bàbá ọlọ́mọ ní owó eléyìí kó máa jẹ́ owó òṣọ́ fún ọmọ wa tuntun àti ìfẹ́ dárúkọ rẹ̀. Ah, Brother Dáre, àbí ẹ kú ìdílé, ọlọ́wọ́ bá tún gbàdúrà yín jù báyìí lọ. Wọ́n láwọn náà fi owó òṣọ́ sílẹ̀. Brother Abel, he too, he brought 1,000 naira. He said this one is for protection. May Allah protect our child, our newborn, and all our children together. Now, Brother Mala Mohammed, he too, he brought 1,000. He said this one is for the protection. May Allah protect every one of us. All our children, may Allah protect them for us. May Allah make them great. Ìyá ọlọ́mọ fúnra wọn, àwọn náà ní àwọn fi eléyìí, àwọn fi wá ìṣọ́ fún ọmọ wa. Ọlọ́run kó bá fi ìṣọ́ rẹ̀, kó bá fi ṣọ́ ọmọ náà. Ọlọ́run kó bá dáàbò rẹ̀, kó bá dáàbò ọmọ náà. Ọmọ wa tí a torí ẹ̀ jókòó lónìí, Ọlọ́run kó bá fi ìṣọ́ rẹ̀ ṣọ́. Now, this one is for protection. So na Mr. Oruzi, Uzeze, so àwọn náà mú 1,000 naira wá. Wọ́n ní owó ilé ìkómọ àwọn alájà wa, àwọn náà mú owó ọpẹ́, owó ìṣọ́ wá. Ọlọ́run kó jẹ́ kí á rí i pẹ́ ìyá àbèjì. Ọlọ́run kó jọ kó bá gbàdúrà yín jù báyìí lọ. Owó ìṣọ́ òun náà ni a wà báyìí. Ọlọ́run kó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ọlọ́run tó ti ṣọ́ wa látọdún yìí tó fi dé ta wá dé yìí, àwọn ọmọ ata ti bí gbogbo adó ìta wá bí yìí náà tá à ń ṣe lónìí, Ọlọ́run kó bá fi ìṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo wọn. Látara bẹ́ẹ̀, á ṣe Ayatul Kursi fún ọmọ wa. Ọlọ́run kó bá da ìṣọ́ tó lágbára, kó bá dáàbò. A ti mọ̀ báyìí, kọ́lọ́n jẹ́ kóun náà kó mọ̀ wá. Àwa ń rí báyìí, inú wa ń dùn báyìí. Ọlọ́run jẹ́ kó ọmọ náà kó great. Àtàwọn tó bá wájú, Ọlọ́run kó bá fi ìṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo wọn àti àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A ṣe Ayatul Kursi fún ọmọ wa tuntun. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal ard wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Bismillahir Rahmanir rahim. Qul a'udhu bi rabbil falaq. Min sharri ma khalaq. Wa min sharri ghasiqin idha waqab. Wa min sharri nafasati fil 'uqad. Wa min sharri hasidin idha hasad. Bismillahir Rahmanir rahim. Qul a'udhu bi rabbin nas. Malikin nas. Ilahin nas. Min sharril waswasil khannas. Alladhi yuwaswisu fi sudurin nas. Minal jinnati wan nas. La hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Níbi child upbringing, láti lè rí àwọn ọmọ wa, kí làwọn ẹ̀tọ́, kí làwọn ojúṣe tó yẹ ká ṣe, eléyìí yóò máa jáde látẹnu àwọn ustaz wa, àwọn bàbá wa láti ìlú Èkó. Fàlẹ́ àtó dárúkọ wọn, fàlẹ́ àtàfàdà mashkura. Alhaji wa Sheikh Taofik Alagusi, Alagusi, abitọ̀wọ̀tọ̀ dárúkọ yín àgbálù, Ọlọ́run kó jẹ́ kí a rí yín pẹ́. Àwọn náà ni wọ́n fún wa ní oúnjẹ ẹ̀mí. Tí ètò bá ń lọ, wọ́n bá wa tún gbórúkọ wọn jáde. A sì ń retí àwọn Sheikh wa Tijani, wọ́n iṣẹ́ fún Nàìjíríà lọ́wọ́, tó bá bá wa lẹ́nu ẹ̀, àwọn náà bá gbé orúkọ wọn jáde bọ̀. Àwọn stars wa Alhaji Taofik, wọ́n bá lórúkọ wọn ẹ̀hẹ́n. Oyè mi sà tó báyìí àtàfàjà lọ mashkura.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. ورضي اللهم عن صحابته الخلفاء الراشدين الهادي المهتدين رضي الله تعالى عنهم أجمعين. فرضوانه تبارك وتعالى على أوليائه الذين لا خوف عليهم ولا هم يحزنون، خاصة سبته وورثة
Ìgbà wípé ọ̀nà Ọlọ́run ìkẹ́ Ọlọ́run wa mẹ́rin kọ̀ọ̀kan wa.
Adúpẹ́ fọlọ́run púpọ̀.
Alhamdulillah.
A kí ẹ̀yin ẹni Ọlọ́run látòrí àfa àwọn tí wà lọ́wọ́ tún wa, Al-Ayman
Aláwọ̀ kan Abubakar fi ṣe máa.
كان في أبواب في الشمال.
Apá ọ̀tún, apá ọ̀tún ló máa jẹ́. Kódà Abubakar tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, lẹ́gbẹ̀ẹ́ òsì, apá ọ̀tún náà láti bẹ̀rẹ̀ kíkí.
Aláàjì káfàtà.
All over ló jẹ́ káfàtà lárúbáwá o, lárúbáwá ló jẹ́ káfàtà o, all over.
Ẹ̀tọ́ kájú ẹ̀ ní tẹ́lẹ̀. Ìsáàsì káfí àti púpọ̀. Ọlọ́mọdé wa kí jù báyìí lọ. Àti àfọwọ́ àti Ọlọ́run tí kò dá láhọ́. Ọlọ́run fún wọn ní fasahu lisan. Fasahata lisan. Àfọwọ́ Abdulkadir tó ń bá àwọn àgbàlagbà tó kọ. Àwọn máa ń kọ́ àwùjọ dáadáa. Wọ́n lè wá láàárín ẹ̀kọ́ láàárín ọdún méjì mẹ́ta.
Ìlú náà ti wá ti pẹ́ díẹ̀.
Àwọn máa ń sábà wá
Ọlọ́run kádàrá. Allah.
Ọmọ sábà wá kó kòtò láwùjọ dáadáa. Tí bàbá wa Abdulhakeem bá ti dé, ẹ máa bọ̀. Wọ́n pọ̀ náà nìyẹn. Ọlọ́run bá tó ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ń fọlọ́kẹ́ Ọlọ́run tó ń jábọ̀. Àwọn náà ń fọlọ́kẹ́ Ọlọ́run ní káwọn náà jábọ̀. Ọlá àwọn ènìyàn lọ. Tọ́wọ́ tó lọ, tọ́wọ́ tó lọ padà ìpínlẹ̀ láti wọ lọ́wọ́ ìjà yóò sọ wá délé. Ọ̀làlá haúlà.
Wala quwwata illa billah.
Mo kí bàbá lọ́mọ àgbà torí tí bàbá wa bàbá wà láyé, bàbá wa Sheikh wa Ọláníyàn Mọ̀tayọ̀ Ọláníyàn, bàbá ń bẹ láyé, inú wọn ló wà dùn lónìí torí pé wọ́n ní tẹ́ bá fẹ́ mọ bí òkú tó ń ṣe dáadáa lọ́hùn ẹ̀wọ̀n kan tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, inú bàbá wa dùn tó bá wà ní Ọlọ́run mà dúpẹ́. Mo wá fi bàbá wa Sheikh wa Nasirudeen bẹ́ẹ̀ yóò bá sí mílíọ̀nù tí a fẹ́ máa sọ. Bàbá wa Sheikh Sharafuddin ọwà lóko wọn ò ráyè wá. Ẹ̀yin tó lọ́wọ́ wá fi wá ṣe ìbejì ọmọ ìyá yín nílùú Àbújá, tọ́lọ́wọ́ wá ní kí ẹjọ́ máa kópa, ẹjọ́ máa lọ, ẹjọ́ máa bọ̀. Àdúgbò fọlọ́run wa akí púpọ̀, ọlọ́mọṣẹ́ wa kí ìjọba yìí lọ. Àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún àbò ọlọ́mọṣẹ́ wa ṣe fún yín. Ìdùnnú gbogbo ìgbà ọlọ́mọṣẹ́ wa ṣe fún yín. Èyí tó ń kàn tá a sọ fọlọ́run ọba tó ń kàn báyìí, ọlọ́mọṣẹ́ wa ṣe láìpẹ́. Ìlànà àhàwùdà. Mo kí ẹni tí wọ́n jọ wá àfọ àwọn àṣẹ pé tí ẹ bá wò ìmọ̀lẹ́ àlejò àmọ́ wà lára wọn, wọ́n wá ń tijú púpọ̀ púpọ̀. Onímọ̀ ni wọ́n, alágbọ̀ọ́yé ni wọ́n, ìmọ̀ kéwì ìmọ̀wé wà lọ́dọ̀ wọn máa ṣe bẹ́ẹ̀ tí òun ní kankan. Àfọ àwọn àdìmọ̀ ṣàwọn kí ń pọ̀, ọlọ́wọ́ ṣàwọn kí ń jọba yìí. Wọn gbà yí láàyè nígbà tá a ti dé orí orí dáadáa láti ṣe fún wọn náà ti dé yìí náà. Ọlọ́wọ́ pàjẹ́ ìyá wọn kú o, ẹ̀mí gígùn àlàáfíà ọlọ́wọ́ ṣàwọn ṣe ọlá àwọn ènìyàn Ọlọ́run. Gbogbo tó láwọn bá ṣe kí ń dùn mọ́ yín má sọ̀rọ̀ wà nìkan. Ọ̀làlá haúlà. Mo kí bàbá wa tó yẹ kí o bá wò wá, ìyàwó pé wọn wo àwọn ọ̀rọ̀ sí ìbámu yẹn sìn. Báwo lè ṣe tí ìgbìmọ̀ ẹgbẹ́ pọ̀ jù lọ? Ọlọ́run bá mi ò bẹ́ẹ̀. Ó débi kan ló bá ní Ọlọ́run bá ẹ kú nǹkan tí wàá rí. Báwo ni nígbà tí wọ́n bá ní ìní àná sùn rárá láàyè àti bí kò àti kọ́ bá sí.
Ẹ
Ju gbogbo àwọn fámìlì ẹ̀ lẹ̀ wọ́n lọ sí ènìyàn Ọlọ́run náà tí wọ́n kí ni wọ́n máa jẹ Ọlọ́run kí ni wọ́n máa jẹ kẹ̀ kí ni wọ́n máa jẹ ní àpáta. Ó ní fọ̀pálù, ó fọ̀pálù yẹn, àpáta mi jáde ńbẹ̀. Ó ní fọ̀pálù, àpáta mi tún jáde ńbẹ̀. Ó ní fọ̀pálù, àpáta mi tún jáde ńbẹ̀. Ó wá lu ẹlẹ́ẹ̀ka ìkòkò kékeré wọ́n jáde. Wọ́n ní ṣùgbọ́n àdàbọ̀ ìyẹra ní.
Yasma'u kalami.
Ó ní mo dúpẹ́ fọlọ́ọ̀bà tó bí mi láti inú àpáta dénú àpáta dénú àpáta dénú àpáta dénú àpáta.
Allahu akbar.
Wọ́n yẹ sì mọ́ òkàlá ní. Wọ́n sì ń gbọ́ àwọn nǹkan tí mo sọ. Wọ́n yẹ lè fúnkù ní. Ó wá ń fún mi ní jẹ̀ mi wọ̀ wọ́n yẹ sáré kò gbàgbé wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Báwo wà ní àwọn àtàwọn tó bá ìdáhùn nínú gbàgbé wa? Ọlọ́run ní àwọn Ọlọ́run ní kí òfin àyẹ̀ gbọ́dọ̀ ṣá. Àwọn ẹlẹ́gbẹ́ ohun kọ̀tínú pàgbòdù kẹ́yìnyà ohun tó bá wù wá kò lọ́mọ ló wà bẹ́ẹ̀.
Ma.
Ìyẹn ti bí ẹṣin rí, ìyẹn bí ẹṣin.
Allahu akbar.
Ẹ̀sùn dàkú Ọlọ́run ní Ọlọ́run sílẹ̀ fọmọ wa yìí. Ọlọ́run tó bá wọ̀ wọ́n lọ́wọ́ á nìkan wọ̀ yìí dàgbà. Ọlọ́run bá dájú gbogbo àtàlẹ́ sílẹ̀ Ọlọ́run dájú gbogbo wa.
Àmín ya Allah.
Allah olùdí pọnmọ fún ẹ. Kó tó wà sọ sálárì fún.
Kódà Ọlọ́run tó máa fún wọn sálárì.
Ọlọ́run ní ká máa fún wọn sálárì.
Àsìkò ní fún náà mí náà ẹ̀sìn ìtàkùn tó ní òkè fún.
Bẹ́ẹ̀ Ọlọ́run ní ká máa ayọ̀kúrá yìí.
Ọlọ́wọ́ ti gbé onímọ̀ lórí fún báyìí tó bímọ.
Ọjọ́ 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 sọ fún sẹ́lẹ̀ ilé ọ̀dọ̀ fún Fátímọ̀ lóko ilé ọ̀dọ̀ lọ òfin ìṣẹ́jú mọ̀ ó yá 3,000 lóṣooṣù.
Lóṣooṣù ọmọ tọ́jú ọmọ mi, mo jẹ́ tọ́jú ọmọ mi.
Wọ́n sọ pé òògùn nìkan lọ wọ́kà lọ́wọ́ wọ́kà fún Fátímọ̀ lọ́dún.
Ìyá ee.
Wọ́n dùn ọmọ ní. Àwọn bàbá yóò fàfà rẹ̀. Títọ́ ọmọ ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ tọ́ ọmọ lọ́nà Islam. A gbọ́dọ̀ tọ́ ọmọ lọ́nà ibi tí ẹ kó ṣe pàtàkì.
Ọ̀nà àtàyè náà.
Lọ́nà táyé náà, ìyẹn ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ kéwu kó dìwé lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni kéwu ò gbọ́dọ̀ dí kíni gbọ́dọ̀ dí Lọ́wọ́.
ìwé lọ́wọ́.
Ó gbọ́dọ̀ mọ̀ kódà ọ̀rọ̀ ẹ̀sìn ní Ọlọ́run ọba gbọ́dọ̀ kò táyé lọ. Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ bàbá.
Ẹ̀rí gbogbo àwọn ọmọ tó ka kí ó látàrọ̀ tó ti gbogbo ẹ̀ látàrọ̀ yẹn á fi ẹ̀sìn kọ́ wọn ní àbí kùránì kọ́ wọn ni.
Wala rajulun ila rasulillahi jaa rajulun ila rasulillahi dulani ala amali iza amiltuhu abanillahi wa abanin nasi. Isiat fi dunya yuhibbuka Allah wa siat fi ma inda nasi yuhibbuka nasi.
Ẹ̀ẹ́dẹ̀kọ́ ló bá lọ́wọ́ bẹ́ẹ̀.
Sallallahu alaihi
Ó ní wà lẹ́nu ó ní ìwúlò fún mi. Ọ̀nà tí kì í tí ìgbà sórí láyé.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ní kó tó ọmọ tó bá tó ọmọ tó yẹ pé Ọlọ́run ó máa nífẹ̀ẹ́ ọmọ ìlú yìí ni yóò tún máa nífẹ̀ẹ́ òun náà.
Bẹ́ẹ̀ni.
Báwo la sọ wá ní tó ọmọ ọdún iṣẹ́ tí a wá ṣe láyé nìyí? Ànábì ní ìdúkù lọ́ọ̀yìn.
Gbogbo ìlànà jẹ.
Wọ́n kò ní kò sí fún ara ìyẹn.
Gbogbo ń tẹ̀lé àsìkò báwo lè ṣe tọ́jú ọmọ yín lè ṣe tọ́jú yín.
Gbogbo yín ní adájọ́ jẹ, á bí bẹ́ẹ̀ ṣe tọ́mọ yín.
Àbí yín o.
Á bí yín nígbà rẹ̀ ṣe wọ́n.
Báwo ló ṣe ṣìyàwó rẹ, báwo ló ṣe àwọn rẹ, gbogbo rẹ̀ láti lálẹ́sì
Gbogbo láti ó tọ́wọ́ ẹnìkan kọ́ wa. Kọ́lọ́wọ́ ṣe gbàdúrà wa.
Àmín.
Kọ́lọ́wọ́ ṣe àgbọ̀tì wa.
Àmín.
Kọ́lọ́wọ́ ṣe pẹ̀lú wa.
Àmín.
Wala la hawla Àsìkò ti lọ.
Wala quwwata illa billah.
Fáàtì mọ̀ pé ẹ̀ ká pẹ́ lọ ìwà ó yàgbọ́ ìwà jó. Àjọ ní bàtà àbí náà ẹgbẹ́ wọn lórí ẹgbẹ́
Ìdùnnú ni, ìdùnnú ni.
Àjọ àyè. Tọ́ abẹ́ gbórúkọ ọmọ jáde.
Bàbá gbórúkọ ọmọ jáde, bàbá bọ́ lọ́mọdà.
Àbọ̀lọ́wọ́dà.
Èyí tó kó gbogbo àtàbí jókòó.
Bá pọ̀ tó pẹ̀lú gbogbo àwọn.
Èyí tó kó àwọn ọmọ náà ni wọ́n ti fẹ́ ṣe yìí.
Ẹ̀kọ́ pè wọ́n wá, pè wọ́n wá.
Abẹ́ gbórúkọ ọmọ jáde.
Ẹ pé wọ́n pa àwọn ẹ̀yìn. Ṣé kó ń lọ lórí? Ìwà tó wà pé ẹ̀yìn ọ̀bẹ. Ó yá, abẹ́kọ̀ọ́ yìí pé 20,000. Káwọn sì wà ní káwọn hàn nígbà yìí. Ẹ̀mí ọ̀sìn náà kẹ̀kẹ́ kan lóbi ẹ̀yọ̀ sí ìlú ẹ̀yà rẹ̀ o. Òkè fún gbogbo wọn òkè. Nínú lọ́wọ́ má lọ má lọ ló lọ. Ìyá jẹ́ àìṣe ń darí. Ìyá jẹ́ àwọn orí wọn kà 20,000 lórí lọ. Ó yá, ó yá. Ìbá kàwé kó tà pé 20. Ìbá tó pé 20 àti tí ìbá dé àwọn kò ní àwọn kò ní ìbá ṣiṣẹ́ wọn. Àti sẹ́kọ̀ọ́ yìí fún wọn. Ó yá, ó yá, ẹnìkan kan wá náà láti dìde. Ah, God bless you. God bless you. Ó yá, ó yá. God be with you, sir. God be with you, sir. Ó yá, ó yá, ó yá, ó yá. Aina Ummu Tijani? Rahim.
Àmín. Àmín.
قل الله الرحمن.
Àmín.
أياما تدعو فله الأسماء الحسنى.
Àmín.
ولا تجهر بصلاتك ولا تخافت بها.
Àmín.
وابتغ بين ذلك سبيلا.
Àmín.
وقل الحمد لله الذي لم يتخذ ولدا.
Àmín.
ولم يكن له شريك في الملك.
Àmín.
ولم يكن له ولي من الذل وكبره تكبيرا.
آمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. بإذن الله سبحانه وتعالى.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba àlékè ọlá.
وبكرامة سيدنا سيدنا مولانا محمد رسول الله.
Àti ìyọ̀ǹda àkúnlẹ̀ Ànábì wa Muhammad ẹni àkọ́kọ́ dàní.
وبفيض الشيخ أحمد التجاني.
Àti pẹ̀lú ìlànà ṣé wa Ahmada Tijani.
وبفيض مولانا شيخ إبراهيم إنياس.
Àti pẹ̀lú ìtọrẹ ìyọ̀ǹda ṣé wa Ibrahim.
وبإبرة الشيخ سعد مقدم محمد الأول.
Àti ìyọ̀ǹda ìfẹ́ bàbá wa ṣé Muhammadu Awwal.
سماها أبوها.
Wọ́n ní orúkọ máa yóò máa jẹ́.
سميناه جميعا.
Orúkọ tí gbogbo ìjókòó sọ.
Adéfowópè lọ́mọ wa jẹ́ òun.
Adéfowópè lọ́mọ wa jẹ́. Ẹ jẹ́ ká fowó pè ó lè lówó. Adéfowópè lọ́mọ wa jẹ́. Ẹ jẹ́ ká fọlá pè kó lè lọ́rọ̀ láhùn. Adéfowópè lọ́mọ wa jẹ́. Ọmọ ẹlẹ́mìí gígùn tí ẹ wá kó. Adéfowópè lọ́mọ wa jẹ́. Ọmọ tí ó re Mẹ́kà tí a wá kó. Adéfowópè lọ́mọ wa jẹ́. Ọmọ tí ó ra Amẹ́ríkà tí a wá kó.
Adéfowópè lọ́mọ wa jẹ́.
Ẹ jẹ́ ká fowó pè kó lè lówó.
Adéfowópè lọ́mọ wa. Orúkọ ọmọ tí wàá tẹ̀lé yóò máa jẹ́ Allahu Akbar.
Allahu Akbar.
Sayyida Hamdala.
Allahu Akbar.
Ẹgbẹ́
Orúkọ ọmọ yóò máa jẹ́ Sayyida Amdala.
Àjọkẹ́.
Àjọkẹ́.
Olúwaṣìkẹ́mi.
Olúwaṣìkẹ́mi.
Mọ́rẹ́ni kejì.
Allahu Akbar. Mọ́rẹ́ni kejì.
Yétúndé.
Yétúndé.
Ta ló sọ Àjọkẹ́ kó wọ́n wá Àjọkẹ́ wá? Ẹ tó wá sọ Olúwaṣìkẹ́mi kó wọ́n wá Ṣìkẹ́mi.
Kò tí àjọkẹ́ bèrè pé ta ló sọ Ṣìkẹ́ kí náà pé ọmọ kejì.
Mọ́rẹ́ni kejì ìyá wọn ló sọ. Yétúndé bàbá wọn ló sọ.
Allahu Akbar.
Orúkọ náà fọwọ́ yìí orúkọ màmá bàbá ọmọ.
Allahu Akbar kabira.
Tí wọ́n papòdà ní ọdún òní papòdà 2004. Allahu Akbar. Bàbá náà tí wọ́n padà wá.
Allahu Akbar.
Ọlọ́run náà kọ́ni.
Alhamdulillah.
Èmi eléyìí yóò kù ju ti màmá lọ. Yóò fi kí nǹkan ṣe.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlọ́lá àhàwùlà.
Wala.
Ẹgbẹ́ wo ní kẹsùn wa káwá gbowó àlùbáríkà ọmọ. Káṣí wá gbowó ìfowó ọmọ.
Lẹ́yìn àlùbáríkà wọn gbowó fọmọ àwọn bàbá ó ṣàdúrà wọn ṣe rọ́bà náà. Welcome her. Kama qala Rasulullah sallallahu alayhi wa sallam, he has no desire for this world and have no desire for possess. A fẹ́ gba owó ọmọ wa, owó ọmọ ni a fẹ́ gba. Alhaji wa Abdulrasheed, Alhaji wa Abdulhakeem, owó ilé ìkó ṣòwò alfa. It's not Alfa's money, we are collecting it for Amudala, our daughter. So èló ni ẹ fẹ́ fún wa báyìí? Ẹ jẹ́ àgbẹ̀ àlẹ́hàn ẹ owó ọmọ ni ìyá ọlọ́mọ la máa kó fún. Allahu Akbar. Àwọn afá wa, àwọn ṣé wa ẹ̀rọ tí Alhaji wa Taofik wọ́n ní 1,000 kó máa jẹ́ owó kùnà fún ọmọ wa. Ẹ látọ̀dọ̀ àfọ àbọ̀ kọ́ńtì náà ní 500 kó máa jẹ́ owó kùnà fún ọmọ wa. Alhaji wa Abdulhakeem wọ́n ní 1,000 fún owó ọmọ. Bákan náà lórí ẹbí àwọn náà ní ₦500 kó máa jẹ́ owó ọmọ. Owó ọmọ wa ni ọlọ́mọṣẹ́ ìfẹ́ àlùbáríkà sí i. Alhaji Abdulrasheed, ẹ wá mú ti yín wá. Ìyá wa àgbà wọn láwọn náà fi kún wá àgbàlagbà ní pé kó máa jẹ́ ìrìlélẹ̀ ìlú bọ̀ wá rọ̀ sí àwọn ìyá wa. Ẹ dákun, owó ọmọ là ń gbà yìí ká tó lọ bí rọ́bà náà. Ẹ tó wá ti ṣàgbáńkà ṣe rọ́bà náà. Ẹ owó ọmọ là ń gbà yìí. Gbogbo àwọn ìyá wa, ìyá wa náà wọ́n ti ń dìde yìí ni wọ́n mú ọmọ wa yìí. Ẹ Ọlọ́run fi àlùbáríkà sí ẹ owó tó fi wọ́n mọ wa yìí, gbogbo ẹ̀ náà ni wọ́n fi jíṣẹ́. Láti wa yìí ₦1,000. Ẹ ẹ you can drop it, thank you. Òun náà ti fi jíṣẹ́. Ọlọ́mọṣẹ́ ìfi àlùbáríkà sí gbogbo tí òun náà ti jáde wá. Ọlọ́mọ jẹ́ kí ọlọ́mọ fi wo àìsàn máyà kó fi wo lórí ọmọ, kó má sì fi wo lórí ara tiwọn náà. Wala haula wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá ìtọ́rọ àlùbáríkà kẹ̀ṣe rọ́bà náà. Bàbá wọn ní pé ọmọ wa yìí wá àlùbáríkà, àbá ní àbá má gbòòrò yín mọ́, àmọ́ àlùbáríkà ṣe pàtàkì. Tẹ̀tí rọ́jú náà yẹn rọ́jú náà wá àlùbáríkà yìí náà. Ibi kọ́lọ̀ dákọ̀ náà bá bùnlá àlùbáríkà jàálà Allah mubarakatan àìsùnmọ́ kánẹ́tì. Ọlọ́run bá ṣe ní ọmọ òkùnkùn ní gbogbo ibi tó bá ń dé. Sẹ́ẹ̀dá Fatima Wàjálà barran liwalidayhima, kọ́lọ́n bá a ṣe ní ọmọ rẹ̀ fún àwọn òbí rẹ̀ méjèèjì. Wà barik fi sọ́dí ummiha, kọ́lọ́n bá a fi ìbùkún báyà ìyá rẹ̀ tí ó máa mú. Wàtọ́ wà lọ́wọ́ umura, Ọlọ́run bá wa kó sẹ́yìn Fátímọ̀ ní ẹ̀hún àdálà ní ẹ̀mí gígùn. Wà múra náà jẹ̀mí àlùwárísìkì àbí, ọlọ́ba gbòòrò àrísìkì bàbá rẹ̀ lásìkò tó dé, ọlọ́jẹ́ kọ́ mọ́ sí dáadáa. Àtọ́wọ́ lọ́wọ́ umura náà, ọlọ́wọ́ gbogbo àná ní ẹ̀mí gígùn. Múra wà múra náà jẹ̀mí àlìfàtíhà. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Àmín.
Alhamdulilayi rabbil alamin. Adúpẹ́ o, adúpẹ́ pé tẹ́ dìde o, bẹ́ẹ̀ fi ní ilẹ̀ ọlọ́run ẹ̀ parí dáadáa o. Al-Fatiha.
العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبحان ربك رب العزة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا. أنت مولانا فانصرنا على القوم الكافرين. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. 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 سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. صلوا على النبي الكريم.
Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Jọ̀wọ́ bàbá Elédùmarè, ọba rere wá gbọ́. Jọ̀wọ́ bàbá Elédùmarè, ọba rere wá gbọ́. Ọmọ àtàtà tó níwà tútù ní k'Olúwa kó fún wa. Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Ipòkípò tá lè wà ká máa dúpẹ́ ló tọ́ o. Ohun gbogbo láyé o, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Káwá bẹ́ẹ̀ lúwa kó bá wa ṣe tàwa. Bàbá rẹ̀ Elédùmarè bá wa ṣe kalẹ̀.
I'm the mother of the baby. Today is my baby naming ceremony. Her name is Amdala. I give glory and all thanks to Almighty Allah for making me today a blessing for me. I'm happy because it's not Everybody that go through the journey and come out to praise God. But mine ended in praise, so I am very grateful. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jáde pé nọ́mbà wọn ni
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì mí, ẹbí, ará, ọ̀rẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, I'm very grateful. I thank all of them. Yeah, such good thing like this will never cease from each and every one of them. And I'm using this opportunity to thank my husband, my mom, my dad, my family members for their support and prayer throughout the journey. I'm grateful and I'm grateful to God.
Let's go, sir. I feel happy. It's a thing of joy, and I'm very grateful to Almighty God for giving me this precious gift. So I'm happy about it, and I thank Him. I thank everybody that come for the occasion of our newborn baby, baby girl, named Amdalat Ajoke Olaniyan. May God continue to be with each and every one of us.